Má ní gbàgbé lọ́jọ́ ìbí jẹ́ ọjọ́ tó ṣe kókó, tó ṣe pàtàkì nílé ayé àwa ẹ̀dá. Ọjọ́ tó bó òkè dání wáyé, ọjọ́ ńlá ni. Ènìyàn sì ní fojú rọ́jú àtúbí lọ́mọ kínú rí o má dùn láyé ń bí kọ́. Ó ti yé, ẹ máa bọ̀ wá ká lọ kí màmá olóríire tó ń ṣọjọ́ ìbí ẹ̀. Màmá wa Christiana Bọ́sẹ̀dé Àjàyí ni mò ń wí o. Òní lọ́jọ́ ìbí màmá wo olóríire tọ́lọ́run bá mi kẹ́. Màmá tọ́lọ́run bá mi ti gbéga. Ó ti ṣọdún èyí ná, níwòye àmọ́dún, ò ní bá wọn wà nínú ìnira lọ́lá Olúwa, ò ní dẹni àwátì. Mẹ́bọ́dọ̀ ọdún ní sẹ́pẹ́rúwé, ọdọọdún lórógbó ń sogbá. Ọdún ó sì ní dé ká má ṣe rọ́mọ bì lórí àtẹ, kó o pẹ́ lọ́kọ́ ní kése, kó o bá wọn lẹ́mi tó gùn lókè pẹ̀. Ikú tó yáwó ò ní pẹ́, ò ní róhun gbé sọnù bí ó ṣe bí ọmọ lọ́lá Olúwa, ò ní rógun ìdágìrì.